Adémọ́lá Àkànní Gbádégẹṣin, mo wólẹ̀ forí adé o, ẹ kú rìn.
Igbá ọwọ́ rẹ̀ yìí máa rẹwà pọ̀.
Ẹ̀yin náà lẹ́ni.
Ní tó bá jẹ́ bẹ́ẹ̀ bá ń gbé.
Iṣu yìí ò pé mẹ́ta láì ṣe kó pé mẹ́ta, igbá yìí ò lè tẹ̀ ọ́ lọ́wọ́.
Àní ẹ̀jẹ̀ ní lẹ́ní àlejò yín tí ń bẹ́ ń ta ó wọlé padà wá kẹ́yìn ba lè forí lóṣù káṣù.
Kábíyèsí, nǹkan tó wà nínú kò mọ́ra.
Olóṣèlú ẹ̀jẹ̀ ló yìí ń dà lára ẹ̀, ó dàbí kó fẹ́ ṣe ìwọ ọmọ atokun wá balẹ̀ jẹ́ yìí, ìwọ náà fẹ́ dolórí.
Mo wá Sáàdì yín kẹ́ ẹ̀ fi mí ṣe gbígbà kẹ́ ṣàánú mi, kẹ́ má jẹ́ ayé mi ó bàjẹ́.
Èmi ní èèyàn kan tí mo mọ̀ pé ó wà capable láti take up iṣẹ́ yẹn. In fact, teacher ni.
Tó dẹ̀ jọmọ ìlú yẹn. What are you waiting for?
Johnson, what's the meaning of all this? Is this the reason why you asked me to come with you to the hotel? Look at this. Have you forgotten I'm a married woman?
And so what? I'm a married man too.
What?
Wá mi, o ti lóyún.
Ìrètí ń bọ̀.
Kọ́kọ́ lẹ́jàre fọwọ́ bò mo ló ti lóyún mi rí, ó lóyún àbò lóyún.
Tókunbọ̀ kọ́ ló fún mi lóyún.
Ta ló wá fún lóyún?
Ìwọ ló fún ọmọ mi lóyún, àyà má kú ẹ o.
Ìjọba ló so èmi àti ìmọ̀ pọ̀. Ìjọba tó dẹ̀ so wá pọ̀ yẹn gbogbo ló máa padà bá wa dá sí ọ̀rọ̀ tó wà lẹ̀, nítorí mi ò ní gbà.
Ìwọ ló fẹ́ mi ní àbí mi mo fẹ́? Ṣé ìgbà tí mo fẹ́ mi ò san dáwìrì ẹ̀? Tó bá ṣọ̀rùn kíkì oṣù kan lẹ́gbẹ̀ẹ́ mi tí mo bá sún ẹ̀ ìgbàrún, ó máa ṣẹ́rí mọ́ ṣíà ni.
Ó ń wá wàhálà o, ó ń wá wàhálà gidi, ó dẹ̀ mọ́ mi. Ṣé bí wèrè tó ń wọnú lé? Just get her out of this palace right now.